Mo kí wa o, mo kílé onígbà ẹni, ọba tó ní wá yóò dúró tì wá. Gbogbo ayé ò ní lù fún wa jó. Wọ́n ní gbogbo nǹkan ló lákòókò, àkókò ọ̀rọ̀ ń tó bọ̀, pàápàá ọ̀rọ̀ lórí bẹ́ẹ̀lì Ta lọ́lọ́run nílùú Ìlọrin lónìí. Mo bẹ̀ yín, ẹ̀yin ọlọ́gbọ́n, onímọ̀, olóye, ẹ kú ọjọ́ gbọrọ bí ọwọ́ aṣọ. Ẹ bá mi tẹ like and love, ẹ bá mi pín ètò yìí. Ta lọ́lọ́run, ọba tó láyé, ṣùgbọ́n nínú ìrìn àjò ayé ń gbà míì, tá a bá ń sáré ká mọ̀ tẹ́, wọ́n ní tá a bá tẹ́ ká mọ̀ kú lókù. Sunday Adébánjọ, mo kí yín, mi tẹ like and love, ẹ káàbọ̀. Àgbéjọrò gbogbo wa ni. Àpéjọrò gbogbo wa lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ilé-ẹjọ́ wọn grant bail arákùnrin wa yìí lónìí wípé ẹ jẹ́ ká, mo rò pé a ti gbọ́ torí mo ti post ẹ̀, surety méjì tí yóò dúró fún un, tí yóò ní sí fún property náà lórí ọ̀rọ̀ ẹ̀ nílùú Ìlọrin, tí ó mọ̀ gbé Ìlọrin, pàápàá ₦25 million each, ₦5 million each. Ìyẹn dúró bẹ́ẹ̀ pé ìsọwọ́lẹ́nu pé tẹ́ ẹ bá sọ pé àfún bail á dẹ̀ fún níta wí ẹ lọ wá. Yóò wá fẹ́ dàbí problem fọlọ́gbọ́n. Ẹ bá mi tẹ like and love pé ah, ibẹ̀ yẹn sọ pé yẹn àwa la fún ní bail, àti fún bail, ẹ tún ń sọ̀rọ̀. Ẹ láà fún bail tẹ́lẹ̀, àti fún bail, ẹ tún ń sọ̀rọ̀. Ta ló ní bail sọ lẹ́nu báyìí? Mùsùlùmí tí mẹ́ńbí lè máa bínú torí pé nínú tó kọ́kọ́ go viral ń sìn ni pé Ta lọ́lọ́run ti gba bail, kó mọ̀ tí kì í ṣe pẹ́jọ́ parí o, kó kàn mọ́ tilé wá jẹ́jọ́. Ẹ bá mi ṣe ètò yìí, kó mọ̀ tilé wá jẹ́jọ́, right?
Àwọn pé lágbára Ọlọ́run, ìwé tá a kọ sí court, ọwọ́ tó máa wá láti ilé tó wá máa jẹ́jọ́ since tẹ́ ti gba the other person. And Ọlọ́run yìí ó ẹ aláwọ̀ tó máa wá láti ilé tó wá máa jẹ́jọ́ since tẹ́ ti gba the other person. And Ọlọ́run dẹ̀ ṣe bail, wọ́n fún wa ní bail.
Lọ́ọ̀yà ní bail la máa pè é, ẹ máa gbọ́ o.
Wọ́n fún wa ní bail ẹ̀, bail la máa pè é, but the condition, àwọn terms kan fún wa yẹn ó kọjá bẹ́ẹ̀. Àmọ́ bóyá anybody lè vote wa tó ń gbé ní Ìlọrin, ẹni tí accused is lórí ìdájọ́.
Lọ́ọ̀yà ní but wọ́n fún wa ní bail, bail la máa pè é. Ó ní a mọ̀ bóyá anybody lè help tó wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú kò ní tì wá. Mo kàn play yìí fún àǹfààní àwa bóyá tó yẹ jẹ́ pé a ò tí ì gbọ́ àbá ò rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èrò ń bẹ nínú èèyàn, èèyàn ń bẹ nínú èrò, nínú èrò láti rí èèyàn, nínú èèyàn láti rérò. Yorùbá, ẹ kú àròjinlẹ̀, ẹ kú ọgbọ́n inú.
Pàápàá tá a bá wá ní ẹ̀rí pé láti bí ọjọ́ mẹ́ta mẹ́rin lẹ̀ yìí láti máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ brother wa Ta lọ́lọ́run yìí. Ìdí àtìtúmọ̀ ni wípé bọ́rọ̀ bá ti pọ̀ jù, èyí ó sì sọ. Wọ́n sì ní sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ máa rántí ẹni tó máa gbọ́. Ṣé wá rí gbogbo moment tí mo fi sọ nǹkan kan, mo wo tọ̀tún, mo wo tòsì, mo wo toníwá, mo wo tẹlẹ́yìn, mo rí ẹ̀kọ́ tó kún ọwọ́ tá a lè wò wípé kí ló kàn. Ká sọ pé wọ́n gba bail Ta lọ́lọ́run, ṣẹ́jọ́ ti tán? Sáwọn wọ̀nyí ò ṣẹjọ́ pẹ̀lú ẹ̀ mọ́, àbẹ́jọ́ sì continue? Gbogbo àwọn tó kù tán mú mọ́, kí n bẹ̀rẹ̀ torí Iyọ̀ Ọ̀ṣun tí wọ́n pe Ọ̀ṣun tẹ́lẹ̀, Olúwo Tedé, ẹ rí i pé láìpẹ́ ẹ ní gbọ́n kankan pa ẹ̀ mọ́. Kí ni ìdí àtìtúmọ̀ tẹ́ ẹ̀ fi ní gbọ́? Ipa abẹ́rẹ́ lokùn tọ̀, but Ta lọ́lọ́run bóníṣẹ̀ṣe bá a bá múra kí wọ́n careful dáadáa, omi lè tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ìdí àtìtúmọ̀ sì ni wípé ìjáfara léwu. Ọ̀rọ̀ mi ní moment yìí, mo máa ń pa òwe kan wípé àáyá gbọ́n, Ògúngbè gbọ́n, àáyá ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Bọ́lọ́gbọ́n méjì bá wá ń tayò, ọ̀rọ̀ wọn gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé nínú ọlọ́gbọ́n méjì tí ń tayò láti rí òpè, láti ti rí ọ̀tá. Nínú ọ̀rọ̀ èèyàn wa tí wọ́n ń bẹ ńlẹ̀ yìí, ẹgbẹ́ àwọn gbé bail jáde nípa àbá Olúwo Tedé, ẹ̀rí bail ẹ̀ ṣe lọ. Nígbà tí Ta lọ́lọ́run ó jáde, ẹ̀rí bail ẹ̀ ṣe dé. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, tó bá tàkókò máa ṣí ojú òpó lẹ̀, because mi ní fẹ́ kọ́rọ̀ mi ó pọ̀ jù. Mo wá tún fi déédéé àkókò yìí, mo fi ń rọ gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe. Ẹ rí i pé láìpẹ́ yìí, a tún gbúrò pé bóyá ní kì í ṣe pé àwọn kan tún gbé ẹjọ́ tuntun míì dìde sí arákùnrin yìí, bóyá kọ́ wọ́n gbé dìde tí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. But ọ̀pọ̀lọpọ̀ wá sọ pé ẹ̀ ń kò pààyàn, kò fàdíyà, kò ṣègbà, kò sáwó. Ṣé tí ń bẹ́lẹ̀ yóò ju kéèyàn pààyàn lọ sá? Ṣe wá rí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà lórí media tá a kàn ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wa gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, because mo rí pé àwa oníṣẹ̀ṣe, ọ̀rọ̀ social media ò lè help wa. That is the reason why tí mo fi quit, tí mo fi kọ́kọ́ step aside lórí kákànmọ́ wí nǹkan. Kí la fẹ́ wí táyé ò gbọ́ rí? Kí ló wà nílẹ̀ tó tuntun nínú ọ̀rọ̀ tá a bá ń sọ látún ti sì sọ? Ṣùgbọ́n nǹkan máa yẹ pé tá a máa pè yàn ní sọ̀rọ̀sọ̀rọ̀, o ò gbọ́dọ̀ wá lónìí kó sọ A, kó dọ̀la kó wá sọ B, kó wá bẹ̀bẹ̀. A gbọ́dọ̀ careful. Ló jẹ́ kí n máa béèrè wípé ṣé bail tán fún Ta lọ́lọ́run yìí, ṣé bail ni? Lọ́ọ̀yà gángan sọ wípé bail la máa pè é. Ó wá ní pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, which is in tí ò sure. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti ń kárí rẹ̀ kiri, majority of people, because alátìgbà bail la gbọ́, wọ́n gbọ́ in tó wà nídìí ẹ̀, wọ́n gbọ́ in tó wà nídìí ẹ̀, tó kù nídìí ẹ̀, tí wọ́n fi sọ pé bail yẹn tó fi máa fulfill bail yẹn, tó fi máa fulfill aim àjọyọ̀ ti fún wọn pé à in tá a wí rèé, because in tí ilé ẹjọ́ béèrè yẹn, tẹ́ ẹ̀ bá provide ẹ̀, sógbà bail. Wẹ́ ohun gbogbo nígbà tàkókò wà fún nínú ayé. Lára tó kàn kú ń bẹ̀ ni pé wọ́n ní ẹnìkan kì í dá gbọ́n. Màá fẹsẹ̀ kan touch ọ̀dọ̀ àwọn mùsùlùmí, pàápàá nílùú Ìlọrin, pàápàá nílùú Ìlọrin, because kì í ṣe tí wọ́n bá sọ pé à mùsùlùmí ò da, àáfà ò da, gbogbo wọn kọ́ wọn ṣe aláìda. Màá kàn fẹsẹ̀ kan touch ọ̀dọ̀ wọn because àwọn kan ń béèrè pé N tó jẹ́ kí bail yìí, condition bail yìí ó tó báyìí, did it steal? Só jalè ni? Só pààyàn ni? Só rape ni? Só kidnap ni? Ẹ bet agbára tán fi mú un tí ń bẹ ńlẹ̀ yìí, ó ju kéèyàn rape, kéèyàn kidnap lọ, kéèyàn pààyàn lọ. Ibi tá a wá fojú n títa lọ́lọ́run bá fi sọ pé kó ṣe sorry, kó bẹ̀bẹ̀, ìdààmú àwọn oníṣẹ̀ṣe máa pọ̀ díẹ̀ o. Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa o. Ìdààmú tá a máa dààmú máa pọ̀ díẹ̀ o níbi tọ́rọ̀ yìí ń lọ o. Ìdààmú tá a máa, ẹ má jẹ́ sọ pé ẹni tọ́ta máa dààmú nù, ó máa pọ̀ díẹ̀ o. Ìdí àtìtúmọ̀ sí ni wípé n tí wọ́n ń fẹ́ gangan ni pé n tó bá mú ta lọ́lọ́run sọ pé sorry, n tí ó tẹ̀lé sorry ni pé lọ ṣe ìwé, tọwọ́ bọ ìwé pé n tó sọ yìí, wàá ṣe fídíò pé gbogbo àwọn tó ti sọ̀rọ̀ ń pa wọn yìí, irọ́ ló pa mọ́ wọn. Ṣé irọ́ ló pa? Gbogbo àwọn tó ti sọ̀rọ̀ ń pa wọn yìí mọ́ wọn ni. Dẹ̀ tọwọ́ bọ̀ wípé o ò ní ṣerú ẹ̀ mọ́. Tọwọ́ bọ ìwé wípé o mi ìfẹ́ kọ́rọ̀ mi ó pẹ́ jù tí màá fi ṣe ojú òpó lẹ́fẹ̀ẹ́ yẹn wa pé o ò ní ṣerú ẹ̀ mọ́. So ìyẹn máa jẹ́ abẹ́rẹ́ tá a fi kólókóló tá a so máa já lọ́rùn, tájà ò gbọ́dọ̀ jẹ́, tí ò sì gbọ́dọ̀ rí sọnù. Ibi tí sorry yẹn ń lọ nìyẹn, because majority of people, mo fẹ́ sọ, mo máa treat ẹ̀ nísìn. Àwọn kan ń gbé pé ìgbà tí wọ́n fi yọ Ọ̀ṣun lẹ̀, ó ṣe sorry. Olúwo Tẹdé, ó ṣe sorry. Why títa lọ́lọ́run sọ pé òun ò sorry? Iṣẹ́ kálukú wọn nínú ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bóyá ni kì í ṣe pé èmi gangan pé ìyá Ọ̀ṣun sọ̀rọ̀ o, for the first time tí màá rí wọn ní fídíò tán sọ nípa ẹni tán sọ̀rọ̀ pa ẹ̀. Olúwo Tẹdé, fídíò àkọ́kọ́ tí màá rí nínú tó ṣe, ó ti lè máa grant fídíò, ó ti lè máa grant interview o, èmi ò mọ̀ o. Àkọ́kọ́ ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n eléyìí ó yàtọ̀. Mo kì í jìjẹ̀bi, mi kì í side, mi kì í gan lẹ́yìn kankan. Ṣùgbọ́n tá a bá ti, wọ́n ní tá a bá ti kórìíra ẹlẹ́jọ́ ẹni, ẹ̀bi là á jẹ́. Téèyàn bá dẹ̀ jẹ́ ọlọ́gbọ́n torí ẹ̀ ò dàrú, téèyàn bá pẹ́ ọlọ́gbọ́n ní lágbájá, ó mọ̀ wípé Ifá ní ọlọ́gbọ́n kan ò takókò omi méjì aṣọ, ìran mọ̀rànmọ̀ràn kò mọyé rúpẹ́ ilẹ̀, ẹ̀rìnàká kan ò débi ilẹ̀ gbé pẹ̀kun. Mo gbọ́n o gbọ́n la fi ṣẹlẹ̀ ayé. Ìtí wọ́n bẹ́ẹ̀lẹ̀ yìí, ó ti jẹyọ nítorí pé bail jẹyọ. Wọ́n sọ pé adájọ́ ló sọ náà, àwọn tí adájọ́ tó adájọ́ adájọ́ rí. Ǹjẹ́ èèyàn kan ní bẹ lẹ́yìn orò tóró fi ń ké bí? Tó bá ní wọ́n ń fi, ah, oh my God, ìtumọ̀ èèyàn ní bẹ lẹ́yìn ọba tó ń pe ọba lálẹ́ bá. Kìí ṣe pé ntadájọ́ bá wí pé ntagbẹjọ́rò sọ, ẹgbẹjọ́rò nìkíní, agbẹjọ́rò ẹnìkejì. Ẹ má jẹ́ àmọ́ tọ́bọ̀ àwọn oníṣẹ̀ṣe. Problem ta nípọ̀, àládájọ́, àlágbẹjọ́rò, àlẹ́ ọ̀gá ọlọ́pàá, problem lack aláàkí àwọn nǹkan wọ̀nyí nínú ìrìn àjò. Ẹ understand? Ṣùgbọ́n tí ń bẹ́lẹ̀ tẹ́ ń rí yìí, tí ọ̀pọ̀lọpọ̀ wá ń rí tẹ́ tó ń fojú hàn yìí, ṣé bail ni? Ok, tó wá jẹ́ bail ni, kí ló kù lẹ́yìn bail? Àbẹ́mọ̀ pé tó máa gba bail èèyàn tán, kì í ṣe pé ẹjọ́ ti tán. Nínú ìwòye mi sì rèé, Ta lọ́lọ́run nìkan ló kù tí ẹjọ́ yẹn tó dá dúró lórí, tí ó mọ continue case yẹn lọ. Ibo ló máa yọrí sí in your own view? Because òpònú èèyàn ni mo sọ pé mò ń ro àárọ̀. Tó bá jí làárọ̀, o gbọ́dọ̀ ro àárọ̀ nìkan, wàá ro ọ̀sán, wàá ro alẹ́. Ibo ló máa yọrí sí? Ṣó máa jàre àbó máa jẹ̀bi? Ṣó máa jàre àbó máa jẹ̀bi? Tó bá máa jẹ̀bi, kí lẹ̀bi ẹ̀? Tó bá máa jàre, kí ló fún yín l'assurance? Ẹ máa dé o. Ẹ̀yin tẹ́ bá máa comment àbí tẹ́ bá máa pè, tó bá máa jàre, kí ni assurance ẹ̀? Tó bá máa jẹ̀bi, ẹ̀bi kí ni?
Láì ní fi dúdú pé funfun, whether you are Muslim or Christian, because wọ́n kàn máa ń pa òwe ẹnì báwọn ti máa ń pa wọ́n ní tẹ́lẹ̀ bí bá bí ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Òwe Yorùbá ni. Ṣùgbọ́n moment tá a dé yìí, àwọn tọ́rọ̀ dàpọ̀, wọ́n grant bail wọn. Yes, tí wọ́n bá grant bail Ta lọ́lọ́run pẹ̀lú owó, kódà kí wọ́n sọ pé 5 million, ó máa rí. Ìyẹn ni wípé ẹ ń bá wá gbọ́n bí ẹni a kì í tàn án. Ọ̀rọ̀ tá dẹ̀ máa sọ àbí ìwòye wa, because majority of video gbogbo wa, ẹ rí i pé táwọn bá ṣe tiwọn, ẹlòmíì tó bá ní interest lè wò ó. Tá a bá ṣe tiwa, majority of people wọ́n ní interest, wọ́n máa wò ó láti mọ kí ni plan yín àti pé kí ni what next tó kù. Ṣé wá lórí ọ̀rọ̀ brother wa yìí, kí ni ìwòye yín? Kí ló kù? Kò sí tọ́lọ́run ò lè ṣe nínú ìgbàgbọ́ ọmọ Yorùbá ló wà. Kódà tọ́lọ́run ò ní ṣe lógún ọdún, Yorùbá sì máa ń believe pọ́lọ́run ṣe lè ṣe. Wọ́n á wá máa ṣiṣẹ́ tó ó yẹ yín. Yorùbá ó máa ṣiṣẹ́ tó pé tọ́lọ́run ò lè ṣe náà, Ọlọ́run lè ṣe báyìí, Ọlọ́run lè ṣe báyìí. Even kọ́lọ́run mọ̀ ṣe fún 20 ọdún, Yorùbá sì máa believe wípé ẹ get. Ṣé wá lórí ọ̀rọ̀ tá a wá wà ń bẹ̀ yìí, ṣé bail ní títa lọ́lọ́run gbà yìí? Ògúnjìmí Ọlálékan, mo kí yín, mo kẹ́yìn tó kù ń bẹ̀ náà. Israel ìmọ́lẹ̀ ògo. Tọ́rọ̀ mi yé yín, mo kí yín. Ṣùgbọ́n nǹkan wo next lórí ọ̀rọ̀ yìí? Ní àkókò tí mo dákẹ́ tí mo ò sọ nǹkan kan, mo rí àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ó lè má tẹ́ àwọn oníṣẹ̀ṣe lọ́rùn, níbi tí ó jẹ́ wípé kùdìẹ̀kudiẹ kùdíẹ̀ wá kùdíẹ̀ sí. Ṣẹ́rẹ́yìn tẹ́ bá nífẹ̀ẹ́ wa, ìfẹ́ wa lẹ ní tẹ́ fi ń wò pé a wà òkè, ìfẹ́ wa lẹ ní tẹ́ fi ń wò wípé ẹ sá mọ̀ ń so wọ́n lẹ́ni tí a bá nífẹ̀ẹ́ kì í kú síbì kankan, ṣùgbọ́n kò sẹ́ni tó dáa tán. Even ìṣẹ̀ṣe tá à ń sọ yìí, ààrẹ tí ò gbádùn nù wa yẹ Ọlọ́run kàn bá fa àkókò gùn. Ẹjọ́ ń bẹ lẹ́yìn ẹjọ́ o. Ẹ mọ́ tí ì jẹ́ ká jubilate. Yes, ẹ mọ́ tí ì jẹ́ ká jubilate. Ẹ jẹ́ ká wá ọ̀nà níláàrọ̀ ọ̀nà tá a fi lè kọ́kọ́ gba bail ẹni yìí, because nínú. Bá mi pín ètò yẹn jọ nínú tó lè fún wa láǹfààní àtorí ọ̀fẹ́, tó lè fún wa ní ọ̀rọ̀ díẹ̀ àbí ìgbésẹ̀ láti ṣe náà ni wípé kán gba bail ẹ̀, kán gba bail ẹ̀. Tí wọ́n bá gba bail ẹ̀, nínú 100 yóò já sí 80, 80 tó kù àmọ́ sáré ẹ̀. Ṣùgbọ́n nínú ọpọlọ wà yìí, ṣé bail leléyìí ṣá? Ẹ jẹ́ á jọ bira wa léèrè. Ọdẹ Mákindé Awótóyè, mú kí yín sà bọ́rọ̀ àbọ̀yè, ṣé bail ni? Because bail yẹn jẹ́ pé ẹni tó ń gbé Ìlọrin tó ní properties, ẹ tún wá gbọ́ o, tó jẹ́ èèyàn lọ́ndà ọba, ẹ understand nsìn. Ìyẹn ni condition tó gbé sí. Ọ̀pọ̀lọpọ̀ kàn fi ti gbọ́ pé Ta lọ́lọ́run has granted bail, wọ́n dẹ̀ ń yọ̀. Ẹ béèrè condition yẹn. Bẹ́ẹ̀ mi tẹ like and love tó bá kí bail yẹn. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé mo sọ kinní kan, mo ní gbogbo ohun tá à ń sọ wọ̀nyí àtàlù tẹ́ ń ta gbogbo plans, a lè sọ pé ẹn kinní kan ní tẹ̀yàn bá wí lèèyàn wí, ṣùgbọ́n wọ́n ní plan tiwọn lórí ẹ̀. Nínú tó sì lé ń bẹ̀ ni wípé tí mo bá ṣe ọ̀ sìn, bóyá mo sọ fún ọ pé àwọn olè ńlágbájá Taiwo David, Àmọ́ tá ń ṣe ń bẹ̀. Taiwo David, mo kí yín sà. Ó lè jẹ́ flagging, ó dẹ̀ lè jẹ́ network, but ẹ bá mi tẹ like and love ká lè fa avoid the flagging. So tí mo bá ṣe ọ̀ ń sìn pé Taiwo David o, èèyàn báyìí ní o, kíní kan ní o, tí mo padà wádìí tí mo rí wípé Taiwo David tí mo sọ nípa ẹ̀, irọ́ ni o, mo lè ṣe sorry pé, "Okay brother, I'm sorry." Kò sí tó burú bẹ́ẹ̀. Ìyẹn máa fún mi tó máa ń pẹ́ àṣẹ sorry o, sorry yẹn ò ní dórí ahọ́n. Wọ́n lè ní kí n ṣèwé, kí n kọ́ undertaking pé à ní tí mo sọ nípa Taiwo David ní on the 24 oṣù kẹjọ oṣù kìíní kan 2020 something, ok o, èmi lágbájá lágbájá báyìí, mo ṣèwé, mo lè tọwọ́ bọ̀. Anything tó bá ti lè mú mi dárúkọ yín padà àbí nígbèsí ayé pé mo tún fi lè mention yín, màá careful fún, màá ṣọ́ra fún plan yẹn. Kéèyàn tó lukun ẹ̀, kéèyàn tó wọ̀ ọ́, kó ṣọ́ra. Èmi dẹ̀ eight kìíní kan yẹn, mo sọ̀rọ̀ nìkan nípa Taiwo David lónìí sí, àmì mo sọ̀rọ̀ nìkan nípa pé fún mi láyọ̀, mo wá sọ̀rọ̀ nǹkan báyìí. Ó wá díjọ́ kejì, mo tó wá díjà pé tí mo sọ lánàá o, ẹ̀yin colleague wa, ẹ̀yin followers wa, ẹ má bínú o, irọ́ ni o. Kò kí ń jẹ́ ká ní trust nínú èèyàn. Ó máa ń rí dínkù èèyàn ni bó ti ò kí kárí èèyàn tó nínú ayé. Mo máa ń bẹ̀rù yẹn ni mo fi máa ń ṣèbà sọ̀rọ̀sọ̀rọ̀. Màá wá ṣèbà sọ̀rọ̀ sọ̀rọ̀ kí n tó kí ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, torí pé sọ̀rọ̀ sọ̀rọ̀ òun lọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀. Ìyẹn kó máa jẹ́ tẹ̀yìn onímọ̀. Ta lọ́lọ́run tí wọ́n bá fà yìí, tí wọ́n ló jẹ̀bi ẹ̀ yìí, kí lẹ rí sí i? Ẹlẹ́ẹ̀kejì, bail tán fún un, àti wípé ọ̀pọ̀lọpọ̀ láwọn máa gbẹ́jọ́ dìde. Ẹ èmi náà gbẹ́jọ́ tèmi dìde, ibi tó ti sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, láì ní fi dúdú pé funfun tí ẹ sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ má wò pé bóyá ẹ oníṣẹ̀ṣe ẹni tó tí ó wù wá gbọ́ ní ká sọ. Gbogbo èèyàn tó bá jẹ́ pé tó bá ti wù ú gbọ́ láyé ìní ń gbọ́, tí ó fi wọ gbó kò ní mọ̀. Ẹ má expect pé tó wù wá. Ẹ bá mi tẹ like and love, ẹ dẹ̀ bá mi pín ètò yẹn jọ̀ọ́. Kì í ṣe pé tó wù wá gbọ́, which is inter need ni the truth, òtítọ́ ọ̀rọ̀. Ẹ mọ̀ ẹ̀pẹ́ yìí náà bímọ, kálukú wa á jèrè sí ọwọ́ wa. Ṣùgbọ́n ta lọ́lọ́run lára tí mo rí wípé ó fi jẹ́ ẹni tí a lè pè ní strong man ni pé láti ọjọ́ tó ti mú sátìmọ́, òun ló mọ tó ń pass through, òun ló mọ tó rí, òun ló mọ tójú ẹ̀ rí, òun ló mọ tó tó, òun ló mọ tó kún, bóyá ó kún àbó fà ṣe àpò ló mọ̀. Gbogbo ọ̀rọ̀ tó kù táwọn èèyàn ń sọ pátápátá, wọ́n ń sọ on his behalf ni pé bóyá torí ẹ̀. Ẹlòmíì ò ní rí, yóò sọ tó wù ú. Ẹlòmíì rí, yóò fi tiẹ̀ kún. Ẹ get? Ṣùgbọ́n nínú tí mẹ́lẹ̀ yìí, ilé ilé láti kẹ́sọ̀ọ́ ròde. Sọ̀rọ̀ mi yé yín? Ṣùgbọ́n àwa láti béèrè pé ojú wo lẹ́yìn fi wò ó, because majority wọ́n sọ pé kò lè ṣe sorry, kò lè ṣe sorry. Ṣé sorry nìkan ni? Ṣé ẹ mọ̀ yìí pé bí bail ṣe wáyé yìí, nǹkan kan kún bail lábẹ́ tó difficult ìlà ń bẹ́ pariwo yìí náà? Nǹkan kan máa tẹ̀lé sorry. Ẹ get? Nǹkan kan máa tẹ̀lé sorry yìí. Onílàákàyè ni ó dẹ̀ yé. Ẹlòmíì lè pé kí ló ń bẹ lábẹ́ sorry tàbátà fàlùfà rárá, ṣé ó ní ká má gàjà rárá lọ ni? Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ bẹ́ẹ̀, even Muslim. Èmi ò dẹ̀rẹ́ kìí ṣe pé a kàn sọ pé àtẹntórí ẹ̀ pé, àtẹntórí ẹ̀ ò pé, gbogbo alájọ ń gbélé ayé. Àtẹn tó gbọ́n, àtẹn tí ò gbọ́n, gbogbo alájọ wà lókè èèpẹ̀. Mo wá ní ẹni tó burú mọ̀, ẹni tí ò wí fún ní wá, ẹni ó gbọ́n mẹni ó gbọ́n, ẹni ó gò mọ́ra wọn, ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ tó gọ̀ yóò dìjà. Fẹ́ lukùn ayé tá a fẹ́ gbọ́n sárasára ní gẹ́gẹ́ bíi pé ọ̀rọ̀ tá a bá ń sọ ní mídíà, gbogbo ayé ní ń gbọ́, àtọ́nílàákàì àtẹ̀ntí ò ní. Ọ̀rọ̀ táwa sọ tí wọ́n bi wá léèrè tá a máa wọlé, ó yẹ ká careful. Nínú bail tán wá fún yìí, Ọ̀rọ̀ Ta lọ́lọ́run, wọ́n ní ẹ kò lè tó bá ṣe lọ́ọ̀yà, wọ́n máa grant ẹ̀ ní bail, ó máa lọ náà, ó máa ṣe gbá. Ǹjẹ́ sódẹ̀ rí bẹ́ẹ̀? Majority of UK tẹ́ ń sọ̀rọ̀ torí pé ẹ wà nílùú tẹ́ wà yẹn, tẹ́ ẹ ti rí òfin Nàìjíríà, sófin wà ń bẹ̀? Tó fi máa wà Nàìjíríà, ah, oh my God, ó ṣàn dá padà sẹ́yìn. Ṣé wọ́n ń lò ó pé à òfin wà ń bẹ̀ o, wọ́n lófin o, wọ́n ṣe gbá o? Ṣé òfin Nàìjíríà tán bá ń lò ó, ṣé kìí ṣe pé olòṣì nìkan ló mú tí ò mú lówó? Ṣé kìí ṣe pé tálíkà nìkan lòfin Nàìjíríà jọba lé lórí tí ò mú àwọn ọlọ́rọ̀? Because tí wọ́n ti bẹ̀rẹ̀ case yìí, ẹni tá a bá nà lára ń ta, wọ́n bú ìyá mi, wọ́n bú bàbá mi, ó lẹ́tọ̀ọ́ àti jà, ó lẹ́tọ̀ọ́ àti fárígá. Ṣùgbọ́n àwọn ibìkan bẹ tá a gbọdọ̀ tọwọ́ bọ̀ láti jẹ́ yípa sọ fún ọ pé àá wá ìbú àlọ́ ń ta hun àbọ̀ ń ta náà. Bail tán fún Ta lọ́lọ́run yìí pẹ̀lú condition ló bá dé. Condition tó wá bá dé yìí, kí lẹ rí sí i? Kí ni ìwòye yín? Ìyẹn ló jẹ́ kí n fi nọ́mbà tí a máa lò sórí ẹ̀ tí ṣe 09155644665. Ọba tó ní wá yóò dúró tì wá. Ìyẹn Glo line. Ìdí àtìtúmọ̀ dẹ̀ ni pé kí ló kàn lẹ́yìn ẹjọ́ yìí? Kí ló kàn lẹ́yìn ẹ̀? A ti mọ̀ pé dájú sáká ẹ̀ Ọ̀ṣun ò jẹ́jọ́ mọ́. Ìlú Nàìjíríà bá wa sọ pé òfin wà, ṣé wọ́n ń tẹ̀lé? Ọjọ́ tí Ta lọ́lọ́run ti wà ní àhámọ́, àwọn kan ń pariwo, ṣé ò sí gómìnà ń bẹ̀ ni? Ṣé ò sí kinní kan ń bẹ̀ ni? Ṣé ò sọ́ba ń bẹ̀ ni? Ṣé ò sí nǹkan kan ń bẹ̀ ni? Ṣé gbogbo àwọn ọba tán ń bẹ nínú àhámọ́, àwọn ọba wa ilẹ̀ Yorùbá, ẹ̀ kàn mọ̀ pé wọn kàn kó wọn sí inú pé kí wọ́n wà ní prison ni? Because béèyàn bá wà nípò kan tó dẹ̀ máa right ẹ, tó dẹ̀ lè sọ, inú oko ẹrú ló wà. Ó dẹ̀ níwọ̀nba ibi tẹ́nu ọmọ gba ìyá pàdé mọ́ mọ́. Kò jẹ́ kí mi ní interest nínú gbogbo matter yẹn. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kò jẹ́ kí n ní interest nínú gbogbo matter yẹn ẹ. Ṣùgbọ́n nínú nǹkan tí ń bẹ́lẹ̀ yìí, gbogbo wa la mọ right. Sọ̀rọ̀ mi yé yín? So ṣùgbọ́n nínú òdodo ọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ẹ lọ́gbọ́n, tẹ́ ẹ ní làákàyè, wọ́n ní kí Ta lọ́lọ́run ṣe sorry. Tóyìn Lọ́lá Àtàlàbí, wọ́n ní sùúrù Yorùbá has turned to well to slave. Okay, ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ wa ń pariwo. Ǹjẹ́ ẹ mọ̀ pé lára tó tún kó bá oníṣẹ̀ṣe, ṣé kí n sọ fún yín, ló fi jẹ́ pé bọ́wọ́ ọmọ òtí kú dà, tó bá béèrè ikú tó pa àbẹ́ ẹ̀, ó máa ní problem. Gbogbo àwọn mùsùlùmí pátá tí wọ́n pe Ta lọ́lọ́run lẹ́jọ́, lọ́ọ̀yà tán ń lò mùsùlùmí ni. Adájọ́ tó ń ṣìtì fún ìdájọ́ Ta lọ́lọ́run ṣe mùsùlùmí. Ẹrù sọpọ̀, ẹrù ẹgbẹ́ yẹ̀wò, lọ́ọ̀yà, gbogbo lọ́ọ̀yà tán ń lò pátápátá látòkè délẹ̀, mùsùlùmí ni. Mùsùlùmí ni. Ọ̀rọ̀ tí ìdẹ̀ ń bẹ́lẹ̀ yìí, gbogbo wa pátá lọ̀rọ̀ kàn, gbogbo wa lọ̀rọ̀ kàn. Èyí tí wọ́n ń fẹ́ gangan, tí n bá wòye dáadáa, tí n bá ní kí n sọ ni pé tí Ta lọ́lọ́run máa fi lè sọ pé òkè o, tí mo sọ yìí mo jẹ̀bi, ó dáa, ẹ forí jì mí, wọ́n wàá de gbogbo ohun tó kù mọ́ lábẹ́ ẹ ní gbọ́ mọ́ láéláé. Tẹ́ ẹ bá gbọ́, yóò yà kọjú sóníṣẹ̀ṣe ni. Ìdí àtúmọ̀ ni wípé gbogbo wa la mọ̀ wípé lágbájá yìí, especially tí Ta lọ́lọ́run bá ṣe fídíò, yóò ṣe fídíò pẹ̀lú fídíò pẹ̀lú ẹ̀rí tó bá rí, àbí lágbájá sọ báyìí, ó wá lè fi tiẹ̀ kún o, ó sọ tiẹ̀ ń bẹ́ẹ̀ o, ẹ understand? Ṣùgbọ́n kò ní dá ṣe láì ṣe kó sọ pé ẹ̀gbọ́n tí lágbájá ìwí kó tó dà, kó tó sọ pé gbẹ́pọ̀n rẹ bọ́ bí, yóò ní tí ò kọ́ síwájú. Tọrọ mi yé?
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ẹ oníṣẹ̀ṣe ṣé wọ́n ti ń bú wa tipẹ́, wọ́n ti ń ṣe gbá, wọ́n ti ń bú wa tipẹ́, wọ́n ti ń ṣe gbá, wọ́n ti ń ṣàwo, wọ́n ń ṣe kókó bábà sásùn. Ṣe bí ńgbà tí ẹ ń bá fẹjọ́ sùn láyé mọ̀, pàápàá ìjọba kò yẹ yín. Ẹ̀yìn tó wù wọ́n ni pé kí wọ́n sọ wípé ta lọ́lọ́ sọ pé sọ́ọ̀rì lónìí o, wọ́n ní pé yes, ọwọ́ bá ọ yá sọ pé lágbàjì tí mo sọ̀rọ̀ rẹ o, mo parọ́ mọ́ ni, òkúta gidigidi àbí kí wọ́n pe gidi, ṣé gidi ni àbí fèkì, mo sọ̀rọ̀ rẹ o, lágbájá mo sọ̀rọ̀ rẹ o, irọ́ mo sọ. Wọ́n á sọ, wọ́n á sọ, tọ́ bá wá sọ yẹn, á ṣe ìwé, á ṣe ìwé pé n tí mo sọ nípa àwọn ará bí o, irọ́ ni. Báwo ni ó ṣe padà wá dé ìtàjọ́ sọ pé à wọ́n force mi nì, wọ́n ṣe gbá ni, yóò wá ṣe fídíò ìyẹn gángan lẹ̀wọ̀n. So ọ̀rọ̀ yẹn gba ọgbọ́n, ọ̀rọ̀ yẹn gba ọgbọ́n. So but ibi tá a bá dé nsìn, ọ̀rọ̀ bail tán fún la fẹ́ treat. Ojú wo lẹ fi wo bail tí wọ́n fún? 09139 09155644665. Ojú wo lẹ fi wo bail tí wọ́n fún? Ẹ bá mi tẹ like and love. Ojú wo lẹ fi wo bail tí wọ́n fún? Kí ni ìwòye yín lórí bail Ta lọ́lọ́run? Because lórí àlàyé tó tún kún bẹ̀, nígbà táwọn lọ́ọ̀yà yẹn ń sọ̀rọ̀, gbogbo wọn ń sọ gẹ́gẹ́ bí ìhòònú wọn, wọ́n fẹ́ ìhòònú hàn hàn bó ṣe rí, bó ṣe rí Ìlọrin ní kinní kan ní ẹ bọ́n ṣe treat wọn tó, wọ́n ní wọ́n lé àwọn, wọ́n ṣe gbá tó. Ṣùgbọ́n oníkálukú wa, ẹ bí mo nífẹ̀ẹ́ Muslim wo, ó lè jẹ́ mùsùlùmí kó máa gbọ́ mi, tí mùsùlùmí lè ṣe tí ò dáa, mùsùlùmí lè ṣe tí ò dáa, tọ́rọ̀ bá débẹ̀ lágbájá tó ṣe yóò dáa. Oníṣẹ̀ṣe lè ṣe tí ò dáa, tọ́rọ̀ bá débẹ̀ tó ṣe yóò dáa. Àwọn ìmúyàn lẹ́nu lẹ̀ pààyàn sí mọ́tò dípò nífẹ̀ẹ́ mi tí n bá rọ̀ ẹ̀ ṣe yìí o, kò dáa. Tí ò bá dáa wẹ́ ń tẹ́ ṣe yìí ò. Ah, wọ́n ti flag wa tán po, wọ́n ti parí po. Wọ́n ti flag wa. Oh my God. Tọ́lọ́run ní ó ṣe, tọ́lọ́run ní ó ṣe. Torí wípé ọ̀rọ̀ tá à ń sọ bọ̀, á bú ẹnì kankan. Mi ò jẹ́ nìkan tó jẹ́ wípé mùsùlùmí ò dáa kinní kan. No, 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 kò sí tó kàn mí pẹ̀lú gbogbo. Ẹ má dàrí ìrìn yẹn lóhùn tí you are the next, inshallah. Ẹ má dá yẹn lóhùn, ẹ má dá lóhùn. Ẹ̀yin tẹ́ bá pè, ẹ pè direct line, kò yẹ yín, ẹ pè ní direct call, ẹ pè direct call. You are the next, inshallah. Ẹ dé pé ponú èyí ò ń ponú ponú èèyàn ni. Ẹ dẹ̀ lè pè ní, ẹ pè direct call. Ẹ bá mi tẹ like and love.
Pè ní direct. Ó yé yín. Èyí ó wà wítọ́lọ́ ní ó ṣe. Ohun tá à ń béèrè ò tí ì di you are the next or whatever, ṣùgbọ́n èèyàn ò ní ronú ju bí làákàyè rẹ̀ bá ṣe mọ́ lọ. Èèyàn lè dàgbà kó ọpọlọ rẹ̀ kúrú, èèyàn sì lè mọ̀ tí ì dàgbà nú ọjọ́ orí káyé òye ayé ó mọ̀ yé. So ẹ jẹ́ á gbàgbé èèyàn. Nínú tá a wà ń sọ gangan ni pé bail tán fún Ta lọ́lọ́run, ojú ò lẹ fi wò ó, lẹ ti gbọ́ yìí, gbogbo wa ti rí, ojú ò lẹ fi wò ó, kí ni ìwòye yín lórí ẹ̀? Àti pé wọ́n ń pariwo kí Ta lọ́lọ́run ó bẹ̀bẹ̀, ṣé kó bẹ̀bẹ̀ àbí kó má bẹ̀bẹ̀? Méjèèjì tá a gbé wá nìyẹn, ẹ bá wa dá sí i, ó tán. Dídìrín lé ọ̀pọ̀lọpọ̀ tó bá anybody lè comment tó bá wù ú, anybody lè comment tó bá wù ú, you are the kinní kan, you are the kinní kan. So èyí ò jẹ́ tuntun. Bí ọpọlọ oníkálukú bá ṣe mọ ní ó ṣe fi sọ̀rọ̀. So bọ́pọlọ ẹni tó ń sọ̀rọ̀ yẹn ṣe mọ nìyẹn, ẹ gbọ́pọlọ ẹ̀ bẹ́ẹ̀. So ẹ lè pè ní WhatsApp báyẹn. Lọ bọ́pọlọ ẹni yẹn ṣe mọ́ ń tiẹ̀ nìyẹn, because torí ẹ̀ a nítorí irú wọn ká wá pa ní tó yẹ ká ṣe tì. Bí làákàyè ẹni yẹn ṣe mọ ni. Bí làákàyè ẹni yẹn ṣe mọ ni. So WhatsApp call, ẹ lè pe WhatsApp call báyìí, 09155644664. So ẹ jẹ́ á fi eléyìí sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ náà ni ti bail tí wọ́n fún èèyàn wa. Bail tí wọ́n fún yìí, condition ló bá dé. Condition náà lẹ sì ti gbọ́ yẹn. Condition ńláńlá, condition ńlá ló bá dé. Níta kan mọ̀ ni pé ẹnìkan ìdágbọ́n o. Tá a bá gbé ìròrí oníkálukú, tá a nígbà bá gbé yẹ̀ wò, a ó mọ̀ ibi tí kálukú fi ń wòye ọ̀rọ̀ ọ̀tọ̀ ni. Kò sẹ́ni tí ó sọ wípé bóyá àbá bú ẹnìkan, àbú èèyàn, àbú èèyàn ni yóò ṣe sọ̀rọ̀. Hello? Hello? À ń gbọ́ yín.
Ẹ káàsán o, àwo.
Ẹ káàsán.
Àbọ̀rú àbọ̀yè àbọ̀ ṣiṣẹ́ o. Ẹ káàsán, ẹ kú ètò, ẹ kú iṣẹ́ Olódùmarè.
Gbogbo àtọ́sọ fún.
Ẹ wò, àwa ń wò láti bí. Kò sí law kankan ní Nàìjíríà. Matter ní case kò ever ever jẹ́ kó lọ sí remand. It's not even something téèyàn gbọ́dọ̀ sọ pé it's a bailable offence. It is not a bailable offence. It is not even a remandable offence in the first place. So àwọn èèyàn, àwọn governor, wọ́n jókòó síbẹ̀, wọn ò sọ̀rọ̀. Wọ́n dẹ̀ rí wípé kinní yìí ó ń lọ, ó ń gba gbogbo ayé, wọ́n ń rí bí wọ́n ṣe ń ṣe ètò náà. So bail condition tí wọ́n fún Tani Olohun, kò sí bó ṣe fẹ́ meet ẹ̀, nítorí wípé Àwọn tó máa tiẹ̀ fẹ́ ṣe é fún, ẹ̀rù máa máa bà wọ́n. Àti wípé wọ́n ní pé mustaz or something, èèyàn kan tó jẹ́ mùsùlùmí, big man kan gbọ́dọ̀ fọwọ́ sí as well. So ta ló fẹ́ wá fọwọ́ sí?
Ẹni tí ó wà lábẹ́ ọba wọn, ẹni tó bá gbé láti wà lápá tí wà lábẹ́ ọba wọn.
Ẹ̀ṣẹ̀ ti rí now ní ìsinyìí, nǹkan tí àwọn people yìí sọ ń pa àwọn tí wọ́n sọ̀rọ̀ ń pa títa ni Ọlọ́run wá sọ̀rọ̀ lé lórí. Àwọn tí ì ṣe case yẹn, bóyá wọ́n right or wrong, bóyá òótọ́ ló ń sọ àbí irọ́ ló ń pa. Wọ́n lọ dẹ́rù bà because Olúwo Tẹ́dẹ́ wá síta, ó sọ wípé ah, irọ́ lòun pa o, òun nǹkan tóun sọ yẹn irọ́ ni o, but wọ́n sì pàpà lọ gbé. So gbogbo nǹkan tí wọ́n ń sọ pé ó jẹ́ defamation of character, kò sí nǹkan kan tó jẹ́ defamation of character nínú ẹ̀ rárá rárá, because defamation of character is not kéèyàn kan bùyàn or kéèyàn sọ pé báyìí báyìí pa èèyàn. You need to really explain exactly how tó ṣe defame character ẹ as a person. O dẹ̀ gbọ́dọ̀ show proof. Defamation of character is not kéèyàn kan bùyàn. O dẹ̀ gbọ́dọ̀ show proof as well.
Bail tán wá fún Online lẹ́wà, online lẹ́wà.
Ṣé mo ti wà online?
Bail tán fún yìí.
Bẹ́ẹ̀ni.
Bail tán fún yìí, kí ni ìwòye yín lórí ẹ̀? Ṣé bail ni?
Ẹ àá, bail kẹ̀, kò ń ṣe bail, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́ ni. Yẹ̀yẹ́ yẹ̀yẹ́ náà ń fi wá ṣe. Eléyìí ò ṣe bail. Wọ́n bá tiẹ̀ kúkú sọ pé àwọn ò fún ní bail, because mi mọ reason tí wọ́n ṣe sọ pé àwọn ò fún ní bail, wọ́n wá to gbogbo conditions yẹn. Kò kí ń ṣe bail rárá rárá, especially tó jẹ́ wípé ẹ wo 5 million méjì lọ́nà méjì, ẹni tí ò pààyàn, tí ò rape, tí ò jalè, ah, civil case for that matter.
10 million. Àwọn kan tiẹ̀ sọ pé ta lọ́lọ́run pé kò gbé Ìlọrin, pé tí wọ́n bá bail ẹ̀ ń sìn, Ìbàdàn ní ń lọ, pé
Ó ní wọ́n ní ò pé kí ló ṣẹlẹ̀ tó ṣe gbé ẹjọ́ wá sí Ìlọrin in the first place?
Torí wípé wọ́n mọ̀ wípé ẹni tó pe ẹjọ́, pé ibi tó convenient fún ẹni tó pẹjọ́ ni wọ́n gbé ẹjọ́ lọ.
Ẹ ṣe bí wọ́n ti sọ pé kò yẹ kí ẹjọ́ lọ sí Ìlọrin, because ẹni tó pẹjọ́, ibi tó convenient fún kọ́ ló yẹ kán lò. Ibi tí ẹni tó tán ní ó ṣẹ̀ ògùn lọ gbọ́dọ̀ ti ṣe ẹjọ́, kì í ṣe pé kán gbé lọ sí ìlú bòmí, because ẹni tó ṣẹ̀ yẹn, ní ìgbà tó ṣẹ̀, orí ilẹ̀ ìlú Ìbàdàn ló wà, which means pé tó bá jẹ́ pé ó ṣẹ̀, Ìbàdàn ló ti ṣẹ̀ nìyẹn mì. So Ìbàdàn ló gbọ́dọ̀ ti ṣe ẹjọ́.
But a ti wá mọ̀ pé wọn ò ṣe bẹ́ẹ̀, bail.
Bẹ́ẹ̀ni.
Kí ni next?
Exactly. So nǹkan tẹ̀mí rò ní wípé hopefully, as long as tí wọn bá ní ṣe léṣe. Oh, it's so unfortunate pé kò lè rí family, kò lè rí àwọn ọmọ ẹ̀, ṣùgbọ́n so far Tani Olohun has been strong. Ó ń ṣe ọmọ akin right now and ó dẹ̀ máa see it through the way they personally, but bẹ́ẹ̀ mi ṣe ń rí gbogbo shows tó ti ṣe, he is a strong person. Ó dẹ̀ wà convinced in his beliefs.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé tó bá jẹ́ wípé nínú àtìmọ́lé tó wà yìí, pẹ̀lú ayọjú sí i, a convince ẹ̀, a bá sọ̀rọ̀, tó bá sọ pé òun di mùsùlùmí, jẹ́ mọ̀ wípé, ǹjẹ́ ẹ lérò wípé ó ti ṣeé ṣe kó rí ìyọ̀ǹda?
Tó bá di mùsùlùmí, ah, á rí ìyọ̀ǹda, but he will be a slave under them forever.
Ẹ but tẹ́ ẹ sọ yẹn, wọn nídìí but ńbẹ̀. Ó máa rí yọ̀ǹda. Answer yín ni pé ó máa rí yọ̀ǹda. Ok.
No, ẹ dúró náà, answer mi kọ́ nìyẹn. Ah, ẹ dúró náà, ìyọ̀ǹda kẹ̀? Tí ó bá máa rí ìyọ̀ǹda, mi ìrò bó máa rí ìyọ̀ǹda. Ẹ mọ wáyé.
Ìdí?
Àwọn gan ti ṣe dé, àwọn gan ti
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀yà wọ́n tún wá ní fún ní ìyọ̀ǹda yẹn because wọ́n really fẹ́ punish ẹ̀ big time. Ikú ni wọ́n fẹ́ fi pa ọmọ lọ́mọ.
Because wọ́n ti dàbí ará àwọn north already. But nǹkan tó ká wọn lọ́wọ́ kò ní wípé ìjà máa bẹ́lẹ̀ ní gbogbo Yorùbá land. But ibi tí ẹ bí wọ́n ṣe nà ń gbà àkọ́kọ́ yẹn, tí wọ́n nà nà nà, wọ́n ti rò pọ́n lè rí pa bẹ́yẹn. So ó Tani Olohun need láti continue láti máa ṣe ọmọ akin ọkàn, kó ní continue láti ní ọkàn akin. Àwọn lójú máa ti àwọn ló máa rẹ̀ in the end.
Ok, ẹ ṣé, mo dúpẹ́.
Àwọn ló gbọ́dọ̀ rẹ̀.
Torí ẹlòmíì, ẹ ṣé.
Kú ètò.
Ẹ ṣé. Ṣe rí nínú ọ̀rọ̀ ibẹ̀ la ti ń rí ọgbọ́n. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run, wọ́n ní ọ̀rọ̀ ṣe ní wo ká lè mẹ́ni tó fẹ́ ní. Ará ẹlòmíì tí ó ní Ọ̀yọ́ ló wà, òun ló mọ̀. A lè rẹ́ ẹlòmíì tí òrí rí sọ pé òkè gbogbo tó bá gbà. A lè rẹ́ ẹlòmíì tí ó sọ pé wẹ́ẹ́ òun ló mọ tó jẹun tó yó. Ok, ṣùgbọ́n ṣé rí ní tí ń bẹ ńlẹ̀ yìí, kò sẹ́ni tó dáa tán o. Mo lè níbi tí mo kù sí, o lè níbi tó kù sí, olórí lè níbi tó kù sí, ọmọlẹ́yìn lè ní tiẹ̀. Ṣùgbọ́n at this moment, ní tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí expect, ẹ lè gbọ́ o, ẹ lè gbọ́ o. Ọ̀rọ̀ ẹ̀sìn, ọba tó ní wá ó ti ṣètò kálukú bí tí kálukú bẹ̀rẹ̀ sí tí ó dẹ̀ parí ayé sí. Ṣùgbọ́n ọ̀rọ̀ deformation of character tá à ń sọ̀rọ̀ yìí, mi tí ẹ fẹ́ lọ bẹ̀ much, káàbà tún máa sọ ìmíì jáde. But ẹ jẹ́ ká treat bail tí wọ́n fún gangan, bail tí wọ́n fún pé ókè o, wọ́n ló ṣẹ̀ o, wọ́n ló ba èèyàn jẹ́ o, wọ́n ló sọgbá o, wọ́n ló ṣàwo o, àwa fún bail báyìí, wọ́n á gbé bail yẹn sí under condition tá a gbé wáyìí. Ojú wo lẹ fi wọ̀rọ̀ bail yẹn? Simple. Gbogbo yín ti máa rí, gbogbo yín ti rí. So kí ni ìwòye yín lórí bail náà, àti pé báwo la ṣe kó ogun ẹ̀já? Ẹ jọ̀ọ́, ojú kò ní tiwa. Bail yẹn gangan ló wà important, very very important báyìí. Ẹlòmíín sì ń béèrè pé sójà lè ní, àwọn kan dáhùn pé ó defame. Ẹnìkan tiẹ̀ ń bẹ sọ̀rọ̀sọ̀rọ̀ ní onírúurú, ìyàtọ̀ ń bẹ láàrin ọ̀ràn àti ọ̀rọ̀. Ọ̀ràn pẹ̀lú ọ̀rọ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ pọ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ lè pọ̀, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ wípé a ò gbọ́dọ̀ lọ ọ̀nà bẹ̀. So ká wá sọ pé ẹ mú fídíò wá, ó dá yín lóhùn, wá dá yín lóhùn, kò tẹ́ yín lọ́rùn, ṣóun látòrí ẹ̀ sọ wípé ká pa á sí. Ṣùgbọ́n o, bail tí wọ́n fún yìí, tí wọ́n ní ké o, Ta lọ́lọ́run ti gba bail o, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń gbé kí láti bẹ̀ ni wọ́n ti fún bail. Mo ti rà láwọn kan tó kọ pé Ta lọ́lọ́run ti kúrò nílọrin o. Hello? Yes. Ètò ní.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni mo fẹ́ sọ sí.
Ẹ wí sí i láàrin ìṣẹ́jú díẹ̀.
Ọ̀dà tí mo rí ni pé kò sí ìwà tí ò lẹ́sàn. Ọ̀rọ̀ tán ni lọ́la. Àkọ́kọ́ nìyẹn.
Bàbá tó pè wá ń sìn, wọ́n ní network ò jẹ́ ká gbádùn wọn dáadáa, bóyá kẹ́ ẹ pè sórí WhatsApp. Wọ́n ní bàbá tó pè wá ń sìn, wọ́n ní tí wọ́n tẹ́ gbóhùn wọn yìí, wọ́n ní tí wọ́n ń fẹ́ ni pé kó wá bẹ̀bẹ̀. Ó papọ̀ mọ́ táwa náà ń rò, ó wá jẹ́ ní tí wọ́n ń sọ. Why? Ọkàn ẹ̀ le. Why tí ò lè ṣe sorry? Why tí ò lè wá bẹ̀bẹ̀? Ọkàn ẹ̀ le, ọkàn ẹ̀ ṣe gbá. Òun ni n tí wọ́n ń sọ tó wù wọ́n, tí wọ́n ń fẹ́ kó jẹ́ ojútùú sí ọ̀rọ̀ léyìí tẹ́ǹsì pé lẹ́jọ́ sọ pé láyé o, tèmi ò rí bẹ́ẹ̀.
Ẹ̀rí pé ó ti takora wọn. So ẹ̀bẹ̀ tí wọ́n ní kó wá bẹ̀ yẹn, ṣé kìí ṣe pé torí ẹ̀bẹ̀ yẹn ní condition bail fi tó báyìí? Ṣé kìí ṣe pé torí ẹ̀bẹ̀ yẹn ní condition bail ló fi tó báyìí? Babátúndé Dàpọ̀, wọ́n ní wọn kò fún ní bail at all because they want him to join Islam. Let us keep praying for him. Okay, èrò tiwọn nìyẹn. Ìbéèrè tiwa sì ni pé ṣé bail ni wọ́n fún Ta lọ lọ́hùn? Because lọ́ọ̀yà tó fẹ́ lọ́ọ̀yà tó sọ síta gan, ó ní bail ní ká pè é. Bóyá ẹ ti wo fídíò yẹn, ó dẹ̀ ti go viral, ó wà lórí page mi yìí, ó wà lórí profile mi yìí. Ó ní wípé bail ní ká pè é. Ìgbà tó ń sọ̀rọ̀, ẹ pé WhatsApp call ẹ̀jọ̀ ní ká pè é, kò sọ pé bail kọ́, ó ní bail ní ká pè é. Mr. Niyi, ẹ understand? Ẹ pé WhatsApp call ẹjọ́ torí Ọlọ́run, ẹ pè ní. Tó wá jẹ́ pé bail ni, ọ̀nà wo la gbà lẹ́yìn bail? Kí ló kàn? Kí ló kàn? A lot of people tó ń pè, tí wọ́n ń text message ń sìn, gbogbo wọn condemn bail yẹn, which is ojú tó fi wò ó, òun ní bóyá kí n pèsè tí ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa pé bail tá a fún ọmọ yín o.
Máa wá láti ilé kó wá máa jẹ́jọ́ since tẹ́ ti gba the other person and Ọlọ́run dẹ̀ ṣe bail, wọ́n fún wa ní bail ẹ̀, bail la máa pè é but
Ó ní bail la máa pè é, bail la máa pè é.
Àwọn terms tán fún wa yẹn ó kọjá bẹ́ẹ̀. Àmọ́ bóyá anybody lè vote wa tó ń gbé ní ẹni tí account statement ẹ̀ tó máa gbé wọ́n wà náà, ó gbọ́dọ̀ máa gbé bí landed property, community leader, wọ́n gbọ́dọ̀ ní sí ọ̀pọ̀.
Community leader, ó gbọ́dọ̀ máa gbé lọrin, landed property, landed property. Olódùmarè, ó dọwọ́ rẹ o. Ṣùgbọ́n láti jẹ́ pé ká wà tó a bá lólórí ń bẹ̀ tó sì lè fini ní ẹ̀mí balẹ̀, láyà balẹ̀ láyé, orílẹ̀-èdè Nàìjíríà ó sì dáa. Nínú ìgbàgbọ́ tọmọ Nàìjíríà ní, nínú ìgbàgbọ́ tọmọ Nàìjíríà ní pé wẹ́ ó sì lè dáa. Ṣùgbọ́n ṣé bail ní Ta lọ́lọ́run rí yìí? Ká má parọ́ tanra wa jẹ. Opinion tèmi, lójú tèmi, bail kọ́ o, bail kọ́, torí wípé abẹ tá a fi fárí igún, tá a fi yọ gègé àkàlà, kò wá ní dorí àti òrùka ní abẹ ti kú. Báwo la bí ó ṣe kú? Ó dọwọ́ gbogbo wa, a ò ní ṣiṣẹ́ o. Ṣùgbọ́n ọ̀rọ̀ sì tún ń tẹ̀ ẹ́ wájú gbogbo wa pátá. Ọmọ Yorùbá, mo kàn rọ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ wà nínú ìṣẹ̀ṣe, ẹ pé ẹ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ wà nínú ìṣẹ̀ṣe, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ tá a sọ àbí wà tá a wù àti tá a mọ̀ ṣe, ẹ jẹ́ ká mọ̀ wípé lọ́wọ́ tá a wà yìí, ayé ń wò wá, wọ́n ń sọ wa. A ò ní torí ẹ̀ pé ọkọ̀ pa ẹnìkan kálá àwọkọ̀ mọ́, àbọ̀kadà gbẹ́ ẹnìkan kálá ní gùn. Rárá o, rárá. A nítorí pé ẹnìkan tójú oorun dójú ikú, àwọn tó kù ò ní sùn. N tá a ṣe ní ìwà tá a wù, òun nìkan la mọ̀. Ìmọ̀ ara ẹni kì í ṣe èébú o. A ò ní ṣìṣe, ojú kò ní tì wá, torí pé nǹkan fẹ́ ni pé ká fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n kò ní rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Gbogbo apáta, ọjọ́ kan la wáyé, ọjọ́jọ́ kan la kú ńbẹ̀. Bóyá a ṣe dáadáa bá tún ṣe ní ìtókù díẹ̀ káàtó, ọba òkè òbí gbogbo wa. Nípa bail nìkan Ní tí mo treat ẹ pé a fẹ́ sọ bail tí wọ́n sọ pé àwọn granted fún Ta lọ́lọ́run pẹ̀lú àwọn conditions tán gbé sí yìí, ojú ò lè fi wò ó. Ẹ jẹ́ ká máa wo comment yín lọ. Ẹlẹ́bọ̀rọ̀ ẹlẹ́bọ̀ ẹlẹ́bọ̀ ṣíṣe.